Wal-qalami.
بجاه النون والقلم كذا كورونا بجاه النون والقلم.
Arafi mẹ́rin òun ní bẹ́ẹ̀ ń bi tí ń jẹ́ kòrónà. Àrùn burúkú tá a wí yìí, arafi mẹ́rin ní bẹ́ẹ̀. Àkọ́kọ́ nù arafi tí ń bẹ nínú kòrónà, òun náà ní káàbù. Ẹlẹ́ẹ̀kejì ní wáwù. Ẹlẹ́ẹ̀kẹta òun ní ráà. Ẹlẹ́ẹ̀kẹrin ní wáwù. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ní núùnù. Ǹjẹ́ ń jẹ́ kòrónà núùnì nínú kẹ́lìmọ̀ yẹn? Arafi márùn ní bẹ̀ níbẹ̀. Tọ́lọ́wọ́n ọba bí ń sọ fún Ànábì Muhammad wípé níbi káàpù yẹn, òní kullu nafsin, a'udhu billahi minash shaitanir rajim. Kullu nafsin za'iqatul mawti. Kullu nafsin za'iqatul mawti. Kullu nafsin za'iqatul maut.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت.
Arafi àkọ́kọ́ nínú kòrónà yẹn tí í ṣe ká, òun náà ní tọ́lọ́ tí ń sọ pé gbogbo ẹ̀mí pátápátá ní ọ̀padà tó kú bí kòrónà ò pa wá, á padà kúkú tọ́lọ́hún níjọ́ kan.
كل نفس ذائقة الموت.
Arafi kejì òun náà ní àlìwá. Èyí tọ́lọ́wọ́n ọba tí ń fi ń sọ pé wa mal hayatu dunya illa mata'ul ghurur.
وما الحياة الدنيا إلا متاع الغرور.
Wa mal hayatu dunya.
الحياة الدنيا إلا متاع الغرور.
Wa mal hayatu dunya illa mata'ul ghurur.
وما الحياة الدنيا إلا متاع الغرور.
Wa mal hayatu dunya.
الحياة الدنيا.
Ẹlẹ́ẹ̀kẹta nínú kòrónà, nínú arafi tí ń bẹ nínú kòrónà, òun náà ní rọ́. Ọlọ́wọ́n ọba tí ń sọ pé Rabbana wala tuhammilna ma la taqata lana bihi.
Láì yẹn tún ti rebete.
واغفر لنا وارحمنا أنت مولانا.
Alhamdulillah.
فانصرنا على القوم الكافرين.
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا.
Ọlọ́wọ́ ọba wa, ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا. Nítorí Ọlọ́run má gbé ilé wa lórí.
Allahumma
ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا.
Nínú tó lé náà ní kòrónà yìí, kò sẹ́ni tó lè gbé kú olórí wa, ìrẹ́ Ọlọ́run ni.
ما لا طاقة لنا به واعف عنا.
Sàmójúkú ẹ̀ṣẹ̀ tá a ṣe wá forí ẹ̀ṣẹ̀ tá a ṣe, ìrẹ́ Ọlọ́run, kò sẹ́ni tá a lè sádi tójú ìrẹ́ Ọlọ́run lọ, foríjì wá.
أنت مولانا.
فانصرنا على القوم الكافرين. Núnù karùn-ún nínú kòrónà, òun sọ fún wa nínú Àlùkùránì wípé àbí wáhù ni wáhù kẹrin Nínú kòrónà kó tó débi núnù. Níjọba dáwọ́ dé oúnjẹ Ọlọ́run ànábì Muhammadu.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run wá ń sọ fún wọn bá wípé wàsóbìrì ní òkè mi rabbika fa innaka bi a'yunina ìrẹ́ ànábì ṣe sùúrù lérí ìdájọ́ tá a gbé dé lónìí.
واصبر لحكم ربك فإنك بأعيننا.
Tọ́rọ́ ju Ọlọ́run tí ń wo gbogbo wa.
فإنك بأعيننا.
Àti tí gbogbo ayé ká ṣe sùúrù.
واصبر لحكم ربك.
Sùúrù tá a ṣe náà ní ká padà sọ́dọ̀ Ọlọ́run.
فإنك بأعيننا.
Tọ́lọ́ Ọlọ́run ọba yín fi ojú rẹ̀ yín fi wò kó wa bá a ti pọ̀ tó láyé, Ọlọ́run ọba ń wò gbogbo wa lọ́kọ̀ọ̀kan. Àfi ká ṣe sùúrù lórí ẹ̀.
فإنك
Nínú kẹ́límà, nínú àràfí karùn-ún nínú kòrónà, òun náà ní nóònù. Tọ́lọ́n ti ń bá nẹ́bí sọ̀rọ̀ wípé nánú kan sáré náà bẹ́ẹ̀ iná kò mọ́lẹ́ máa ọjà. Wà máa nahanu bí màsíbúkì. Ọlọ́run ní àwọn Ọlọ́run ládákú láti fi kú báyìí.
نحن قدرنا بينكم الموت.
Ẹni abákadàrá ipò kú tí ó kù lélẹ́yìí, kò sẹ́ni tó lè kó wa lágara.
Allah.
Ká má fi kú tá a fẹ́ fi pa, ká má fi pa.
قدرنا بينكم الموت.
Ẹni abáníkù kòrónà ní òkú, kò sí nítorí ní ọmọ kúkú kòrónà yẹn.
قدرنا بينكم الموت.
Ẹni abáníkù erí bíbọ́ ní òkú, kò sẹ́ni tó lè kágara báwọ Ọlọ́run pé kò ní kúkú erí bíbọ́.
قدرنا بينكم الموت.
Wọ́n máa na àná bí màá ṣe bú. Kẹ́lìmọ̀ márùn, kẹ́lìmọ̀ àbí àràbí márùn ti ń bẹ nínú kòrónà nù ni. Ẹ wá já bẹ Ọlọ́run, kọ́lọ́run ó dákun, àfi títóbi rẹ̀ àfi bẹ Ọlọ́run, àfagbára Ọlọ́run àfi bẹ Ọlọ́run. Àti Amẹ́ríkà àti China, àwọn náà ti rí wípé àfi táwọn padà sọ́dọ̀ Ọlọ́run, gbogbo agbára tí wọ́n láwọn ní wọn ò lágbára kankan àfagbára tọlọ́run.
الله أكبر.
Subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
سبحان الله.
Mímọ́ rẹ̀ Ọlọ́run, gbogbo mímọ́ láyé yóò máa tẹ̀lé mímọ́ àtọ́lọ́run lẹ́yìn ní.
والحمد لله.
Pẹ̀lú pé coronavirus tó ń pa wá, kò sẹ́ni kan ọba tí ń nà ní táàtún máa sábì.
والحمد لله.
A tún dúpẹ́ fún rẹ̀ Ọlọ́run pẹ̀lú bó ti mú wá.
الله.
Wala ilaha illallah, Allahu akbar.
ولا إله إلا الله الله أكبر.
Tani pani,
الله.
tani yè ni,
الله.
ta ló ní kéèyàn máa bẹ,
الله.
ta ló lè ní kéèyàn máa bẹ mọ́?
الله ولا إله إلا الله الله أكبر.
Gbogbo títóbi pátá nísìn, àwọn náà máa pé Ọlọ́run lọ́ba tó tóbi ju gbogbo títóbi lọ.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Gbogbo agbára Amẹ́ríkà láwọn ní, gbogbo agbára tí China tí wọ́n láwọn ní.
ولا حول ولا قوة
Àwọn náà rí i pé kò ságbára kan, kò tètè kan, kò sírọ́ kan àfọlọ́hún.
إلا بالله.
Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Wàlá hawla Ọlọ́run.
ولا
Ọlọ́run ló mọ èèyàn tó ti kú, Ọlọ́run ló mọ èèyàn tí ń kú lọ́wọ́.
ولا قوة
Kò ságbára kan, kò sété kan, ọgbọ́n kan ò dígí àbí kéèyàn orí okùn.
إلا بالله العلي العظيم.
La hawla lana wala quwwata lana illa billahi al-aliyyil azim. Abu Hurairah àgbà wa nínú rìwáyà wọn. Wípé bẹ́ẹ̀ yà bá ṣe subhanallahi walhamdulillahi wala ilaha illallah Allahu akbar. Pé bẹ́ẹ̀ yà bá wí bẹ́ẹ̀, Ọlọ́run ní káwọn màláìkà pẹ̀lú gbólóhùn kan téèyàn wí yẹn, Ọlọ́run ní káwọn màláìkà tí wọ́n fi gbin igi ọ̀pẹ fún mi níjọ́ gbẹ́ndé àlìkìyàmà, níjọ́ tí ó rùn tí ń máa ń sọ ọpọlọ àwọn èèyàn bí òbí. Ẹni tó bá wí subhanallahi walhamdulillahi wala ilaha illallah wallahu akbar. Ẹni ó bá wí láyé ìkọ́ni bíi sẹ̀límì pẹ̀lú ọkàn tó dáa, pẹ̀lú ọkàn tó wọ́n. Ọlọ́run ní kí wọ́n fi kọ́, kí wọ́n fi gbin igi ọ̀pẹ fún níjọ́ gbẹ̀ndé àlìkìyàmà. Ọlọ́run wá wọlá ọyọ kan àbí méjì bí mẹ́ta tá a ti wí nísì. Gbogbo tí ń jẹ́ràn coronavirus, Ọlọ́run má jẹ́ òyà ní ẹnì kọ̀ọ̀kan wa.
سبحان الله.
Wọn náà jọ tí ẹrú kan tó ń gbólóhùn yìí tó fi gbé Ọlọ́run gbọ́ tó sẹ̀.
ولا
Torí gbogbo wa pátápátá ẹlẹ́ṣẹ̀ ni wá. Àfi ká sì darí sọ́dọ̀ Ọlọ́run padà. Àfi ká padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹrú yìí ó ṣe Ọlọ́run débi wípé ó wá ronú pìwàdà. B'Amẹ́ríkà náà ṣe ń ronú pìwàdà pé kò sẹ́nìkan àfọlọ́, gbogbo agbára tí wọ́n láwọn ní wọ́n ti pé gbogbo Ọlọ́run ní fáwọn òṣìṣẹ́. Èdè yìí wá fún wọn lọ́wọ́. Gbogbo China wọ́n rí i pé àwọn lágbára àmọ́nìsì, wọ́n rí i pàgbára Ọlọ́run ó ju gbogbo agbára lọ, Ọlọ́run lé kó tó báyìí.
والعبد
Wọn náà ẹrú kiri Ọlọ́run tó foríjì ìwọ ọba kànánà ni ọba tòní ẹrú yìí, Anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Anabi wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwọn ni wọ́n ń fi ọ̀rọ̀ yìí kó àwọn sàhábẹ́ lẹ́kọ̀ọ́. Wọ́n ní ẹrú yìí tó lọ bá àfa gan wípé olùṣẹ́ Ọlọ́run lòun. Òun ṣe Ọlọ́run tó fi wípé òun wá rí wípé tọ́lọ́run lè foríjì òun báyìí mọ́. Àbá wa ní kí lẹ́sẹ̀ rẹ tí wọ́n ń dá àbá náà lóhùn wípé bẹ́ẹ̀ tí lóhùn tó wò níwájú mi, èèyàn 99 lòún ti pa láyé.
سبحان الله.
Èèyàn 99 ló ti di ọwọ́ òun pọ́tàkìyàmọ̀ láyé, àmọ́ òun wá lọ́dúnkìwàdà pé tó ń ṣe yìí pé kò ní lẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run.
والحمد لله.
Wíwá ni mo wá sọ́dọ̀ yín, ẹ bá ń tọrọ àforíjì, àbá gbọ́ bẹ́ẹ̀, àbá ànálọ́wọ́ ò lè foríjì ọ láéláé. Lọkùnrin yìí tó bá tún yọ ìjà ló bá gbé orí àfa ló gbé léwu. Ó di èèyàn 100 tó pa, ó ti pa èèyàn 100 tó rọ́.
سبحان الله والحمد لله.
Wàlá ilaha illallah. Allahu akbar. Ọba Ọlọ́run, ọba tí ò lójútùú, ọba abẹ́tẹ̀kú bẹ̀, ọba tí ń pa àwọn tí ń bẹ̀ ní kí, kò sẹ́ni kan tí ń pa wọn, Ọlọ́run ní. Kò sẹ́ni tí ń pa wọn ní China, Ọlọ́run ní. Kò sẹ́ni tí ń pa wọn ní Spain, Ọlọ́run ní. Kò sẹ́ni tí ń pa wọn ní London, Ọlọ́run ní. Kò sẹ́ni tí ń pa wọn ní gbogbo àgbáyé, Ọlọ́run ní.
ولا قوة.
Kò tí wá tó nínú ọ̀la rẹ̀, Ọlọ́run mọ́tà bá wa tẹ́ máa bá wa tó dúró bẹ́ẹ̀.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àbá yìí tó bá bọ́ bá kìí á mọ̀, ó di èèyàn 100 tó pa ẹlẹ́sẹ̀ yìí. Tó bá tún kú lọ́dọ̀ àbá, tó bá tún gbúrò àbá mi nílùú mi, ó tún lọ́dọ̀ àbá náà. Ó ní àbá ẹlẹ́sẹ̀ lòun, òun ṣe Ọlọ́run títí òun kò pààyàn lérí 100.
سبحان الله.
Àmọ́ wọ́n á rí i pé Ọlọ́run ò lè foríjì òun mọ́ láéláé, bó lòun fẹ́ ṣe.
Àbá ní kò sí ntọ́lọ́wọ́ ò lè ṣe láti tẹ̀nà fún mi rahmatillahi. Kò sí ntọ́lọ́wọ́ ò lè ṣe láàrin gámúgátó àìní.
Subhanallah.
Ìtí mo fẹ́ kọ́ ṣe nídìí ni wípé ìlú kan ń bẹ, ìlú tọ́lọ́wọ́n ọba tí ń nífẹ̀ẹ́ àwọn ẹrú bẹ ní.
Subhanallah.
Tó o bá kúrò nínú ìlú tó wà yìí, ìlú tó ti ṣe Ọlọ́run, tó o bá ti kúrò níbẹ̀, wá máa lọ ìlú tó ṣe wípé gbogbo àwọn ẹrú Ọlọ́run tọ́lọ́run nífẹ̀ẹ́ ní mbẹ̀mbẹ̀.
Walhamdulillah.
Bọ́ ọ bá débẹ̀, Ọlọ́run á wọlé àwọn tí ń nífẹ̀ẹ́ tí ń bẹ nínú ìlú tá a wí, Ọlọ́run á ṣàánú rẹ̀.
Wala ilaha illallah, Allahu akbar.
Lẹ́ẹ̀kan náà ló má gbéra ló kúrò nínú ìlú tó ti ṣe Ọlọ́run, tó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ní máa ń lọ ní lọ ní lọ, ó dáàrin ọ̀nà àgbàlá ìlú jípa jípa yàn ló bá gbẹ̀mí rẹ̀ sójú ọ̀nà.
Wala hawla wala quwwata illa billah.
Ẹ máa wọ Ọlọ́run, ẹ máa wọ Ọlọ́run, ọba tí ó lójútù,
Subhanallah.
ọba tí ń bẹ kí gbogbo bíbí odò máa bẹ nínú ẹ̀rẹ́ Ọlọ́run, gbígbọ̀ngbọ̀n ẹ̀rẹ́ Ọlọ́run.
Walhamdulillah.
Lọ́pọ̀ ọkùnrin yìí bá kú, tó ti kú, àwọn màláíkà lọ́ba sọ̀kalẹ̀, wọ́n wá jẹ́ tíìmù méjì. Àwọn màláíkà di ibi àjẹ́ ẹ̀yẹ̀, wọ́n sọ̀kalẹ̀. Àwọn màláíkà di kẹ́yẹ̀, wọ́n sọ̀kalẹ̀.
Subhanallah.
Wọ́n lù mọ́ra wọn lọ́wọ́. Àwọn tí wọ́n ń fìyà jẹ èèyàn wọ́n fẹ́ gbé. Àwọn tí wọ́n ń kẹ́yàn wọ́n fẹ́ gbé. Wọ́n dùra, wọ́n lù mọ́ra wọn lọ́wọ́. Àwọn alágbé olórí ibú mi. Àwọn tọ̀hún náà làwọn òwe olórí ilé ní. Wọ́n ń dù mọ́ra wọn lọ́wọ́, ibi wọ́n ti ń dù mọ́ra wọn lọ́wọ́. Ọlọ́run ti rí gbogbo ẹ̀. Ọlọ́run ní ọ̀rẹ́ jìbìrì ìlú sọ̀kalẹ̀.
Subhanallah.
Lọ́ọ́ lájà, lọ́ọ́ lájà fún wọn. Ọ̀rọ̀ tí ń sọ yìí àdìsí ni o, àdìsí ni o.
Walhamdulillah.
Ànábì ni wọ́n sọ bẹ́ẹ̀ tí wọ́n fi ń kọ́ àwọn sàábé lẹ́kọ̀ọ́. Wọ́n ń jẹ́ ká máa mọ oríire tí ń bẹ̀ ní kí n ò tún bá lọ́dọ̀ Ọlọ́run, kí n ò sì sí gìfáàrù.
Walhamdulillah wala ilaha illallah, Allahu akbar.
Jìbìrìlù dọ́dọ̀ wọn. Jìbìrìlù ní kí ló dé? Wọ́n ní ẹni tó kú yìí ẹlẹ́sẹ̀ ni, ó sì ti kú, abẹ́ gbé ká máa gbé lọ bí tó ti máa lọ jìyà.
La ilaha illallah, Allahu akbar.
Àwọn tí wọ́n jẹ́ màláíkà oníkè, àwọn náà láwọn fẹ́ gbé, ó ti dẹni tọ́lọ́hùn yọ́nú sí, ó ti dẹni tọ́lọ́hùn kẹ́ tó forí yìí.
La ilaha illallah, Allahu akbar.
Ẹ máa wọ Ọlọ́run. Ọba yìí nífẹ̀ẹ́ wa débi pé kò sí ní tó fẹ́ fi kó jẹ wá níyà ṣe.
La ilaha illallah, wallahu akbar.
Kò sí ní tọ́lọ́wọ́n ọba tó fẹ́ fi ìjíjíyà wa kó fi wá jẹ wá níyà. Kò sí ní tó fẹ́ fi ṣe. Ọlọ́run fẹ́ràn wa púpọ̀, àwa la fẹ́ràn ara wa.
Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ọba mi rẹ̀ Jìbìrìlù, ó yẹ wọ́n lẹ̀. Tẹ́ ẹ bá wọ ilẹ̀ yìí, ẹ wò ó láti ibi ìlú ẹ̀sẹ̀ téńté ń bọ̀. Tó bá jáde wípé ó sì ṣẹ́kù sínú ìlú tó ti dá ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ káwọn màláìkà tí wọ́n fi ìyà jẹ èèyàn fún ó gbé fún máa gbé lọ.
Subhanallah.
Àmọ́ tí ó bá ti kọjá tẹ́rìtìrì ibi tí ń ṣe àwọn Ọlọ́run tó ti súnmọ́ ààlà ìlú táwọn Ọlọ́run tá ń yọ́nú sáwọn ẹrú ti ń bẹ̀ ń bẹ̀. Àwọn màláìka tí wọ́n kẹ́yìn, ẹ jẹ́ kí wọ́n gbé kí wọ́n máa lọ kẹ́.
Walhamdulillah.
Ẹ̀gbọ́n gbọ́dọ̀ tóbi.
Wala ilaha illallah, Allahu akbar. Wala hawla wala quwwata
Illa billah ilẹ̀ àlì. Wọ́n bá wọn lẹ̀ lóòótọ́ lẹ́ẹ̀kan náà, ẹ wá wọ́n lọ́hùn. Ọba tí ọ̀rọ̀ ara rẹ̀ tó yé, ọba tí ò sí tó fẹ́ sí kó tiẹ̀ wá níyà sí, òkété kó fi ronú bí wà dá gbogbo aburú tó ṣe. Aláàánú lọ́lọ́run.
Subhanallah.
Lẹ́ẹ̀kan náà, Ọlọ́run bá ní kí ìrìn rẹ̀ ó súnmọ́ yìí.
Ó tún mọ́ ìlú tí àwọ̀ Ọlọ́run tá a yọ́nú sáwọn ẹrú tó ń bẹ níbẹ̀.
سبحان الله.
Tí wọ́n ti wọ́n ká Ọlọ́run nítọ̀, màláíkà Jibrilu ni wọ́n ti wọ́n ká. Ìrìn rẹ̀ ti dé inú ìlú kiri Ọlọ́run tó yí kó máa yọ́nú sáwọn ẹrú tí ń bẹ níbẹ̀. Ọlọ́run rẹ̀ màláíkà tẹ́ ẹgbẹ́ yẹn gbé títí gbọ́n rẹ̀ lọ́kẹ́.
سبحان الله.
Ọlọ́run wọlá àforíjì ọjọ́ náà, wọlá ìkẹ́ ọjọ́ náà.
سبحان الله.
Ìwọ Ọlọ́run tó ṣe yín wọn ọ̀n bẹ́ẹ̀ títí dì sí òkú ọ̀nbẹ́ gbogbo tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀. Ọmọdé ló ṣẹ̀ ní, àgbà ló ṣẹ̀ ní, ìlú kan ló ṣẹ̀ ní. Bó o bí wọ́n fi ìyà jẹ gbogbo wa, bó o ti ń fi ìyà jẹ wa, Ọlọ́run mọ́tà bá wa dá ìyà náà dúró.
ولا إله إلا الله الله أكبر.
Coronavirus yìí àìrú rẹ̀ rí láyé, eléyìí ga jù.
Wallahi, wallahi.
لا إله إلا الله الله أكبر.
Tó fi dáná àwọn 1,000 ni wọ́n tó kú ní Italy.
لا إله إلا الله الله أكبر.
Bẹ́ẹ̀ ni Spain wọ́n kú ní kúkúkú ní.
ولا حول
Bẹ́ẹ̀ ni London yìí náà wọ́n kú ní.
Wallahi.
ولا قوة.
Bẹ́ẹ̀ ní Amẹ́ríkà wọ́n tẹ̀ tí wọ́n kú ní Italy débi pé ó ti sú wọn.
Wallahi.
Wọ́n ní kò sí bẹ́ẹ̀dì kankan táwọn lè gbà yẹn kankan sí.
Allah.
لا حول ولا قوة.
Kò sí bẹ́ẹ̀dì kankan mọ́, ẹni tí ó bá kú kó máa kú sílé.
ولا قوة.
Ẹni tí ó bá kú kó máa kú títí ìjọba Italy wí lónìí nù.
ولا قوة إلا بالله العلي العظيم.
Coronavirus yìí àgbákò àrùn ni.
Wallahi.
Is an envelope disease.
لا حول ولا قوة.
Àrùn téèyàn lè kó láàrin ìṣẹ́jú kan, àwọn mọ̀nàzọ́mà sẹ́hà àdàmíyà, àwọn wú.
لا حول ولا قوة.
Àwọn World Health Organization.
لا حول ولا قوة.
Wọ́n wá declare àrùn táwí as a pandemic disease.
لا حول ولا قوة.
Wọ́n declare rẹ̀ wípé àrùn yìí bẹ́ẹ̀ bá kójọ kódà kẹ́ pé 1,000, kẹ́ pé 100, kẹ́ jù bẹ́ẹ̀ lọ, péyàn tó bá ní tó bá sì wúkọ́ àbó sí. Yóò sì ran gbogbo àwọn tí máa ń mẹ́mẹ́.
لا حول ولا قوة.
Ee ẹ ló kúrú ni.
إلا بالله العلي العظيم.
Àwọn èèyàn wa ń bẹ ní London bákan, àwọn èèyàn wa ń bẹ ní Italy bákan,
لا حول ولا قوة.
àwọn èèyàn wa ń bẹ ní Germany bákan,
لا حول ولا قوة.
àwọn èèyàn wa ń bẹ l'Amẹ́ríkà bámú,
لا حول ولا قوة.
àwọn èèyàn wa ń bẹ ní China bámú,
لا حول ولا قوة.
àwọn èèyàn wa ń bẹ ní Spain bámú,
لا حول ولا قوة.
wọ́n ń bẹ ní Paris, wọ́n ń bẹ ní Lebanon, wọ́n ń bẹ káàkiri gbogbo ayé. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń bẹ ń bẹ ọlọ́mọdà bá wà ńlá gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ ń bẹ.
Allahumma amin. Allahumma amin. Allahumma amin.
ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run mọ́tà ńlá gbogbo àwọn tá a wà ní Nàìjíríà yìí náà, ẹlòmíì ò tí mọ̀ ò tí mọ̀ eré lẹ́lòmíì ti ń pè àgbákò.
Àmín Ọlọ́run. Wallahi, wallahi.
Àgàgà ní Nàìjíríà yìí kò sí wá pọ̀ jù.
Eré ni.
ولا قوة.
Àwọn olórí wa wọ́n ń ṣe bí dèdèrè, àwa tí wọ́n ń ṣe olórí fún náà, àwa náà ń ṣe bí dèdèrè.
لا حول ولا قوة.
Àní kankan náà lè fi kó wàhálà yìí bó bá ṣẹlẹ̀ tán.
Wallahi, wallahi.
لا حول ولا قوة.
Kò sábàrà kan la hawla lana wala quwwata lana illa billahi al-aliyyil azim. Subhanaka, subhanaka, subhanaka ma badnaka. يا مشكور معبود لا من علة، مشكور لا من علة. سبحانك، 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 سبحانك ربي، سبحانك، سبحانك، سبحانك. Ìrẹ́ Ọlọ́run ọba ńlá. Gbogbo àwọn tí wọ́n láwọn lágbára, àwọn náà ti sọ̀rẹ́ndà agbára wọn fún ìrẹ́ Ọlọ́run.
Wallahi.
العزة.
Kò yé wọn mọ́, ó ti dàrú mọ́ wọn lọ́wọ́.
عما يصفون بالعزة.
Wọn ò tí ì rójútu rẹ̀ l'Amẹ́ríkà.
وأتم الله جلاله.
Wọn ò rójútu rẹ̀ ní China. Kò sẹ́ni tó lè bá wa fojútù sí i tí ó fi rọrùn. Ìrẹ́ Ọlọ́run ni.
الله.
Ìrẹ́ Ọlọ́run, ìrẹ́ Ọlọ́run ọba ọyọ ọ̀kan tọ́kàn rẹ̀ ọ̀kan lórí gbogbo nǹkan pẹ̀lú jẹ́ ọyọ ọ̀kan tó sì kọ́ sí méjì.
ولا إله إلا
Gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń bẹ káàkiri gbogbo àgbáyé, Ọlọ́run, coronavirus, Ọlọ́run má jẹ́ ó pa wọ́n tán.
ولا حول ولا قوة.
Gbogbo àwa náà tá a wà nílé, Ọlọ́run má jẹ́ kí coronavirus, Ọlọ́run má jẹ́ ó pa wá sílé.
ولا حول ولا قوة.
Ìrẹ́ Ọlọ́run, ìrẹ́ Ọlọ́run, ọba tí ò ní kú lójú kan kó tó mú ni.
لا حول ولا قوة.
Ọba tí ò ní kú lójú kan kó tó mú ni. Òun ní ràn òrùn.
ولا قوة.
Òun ní ràn òjò.
لا حول ولا قوة.
Gbogbo agbára tí Amẹ́ríkà láwọn ní, ó wá domi.
لا حول ولا قوة.
Gbogbo agbára tí China ní, ó wá domi.
لا حول ولا قوة.
Àsìkò tágbára àjà kò tètè dá àṣírí Ọlọ́run.
لا حول ولا قوة
Ìlà bí ìlà ilẹ̀.
العلي العظيم.
Àwa pe Ọlọ́run, ọba ńlá, ọba tí ò kéré rí kó tó tóbi, gbogbo olùtóbi láyé lónìí kó ti kọ́kọ́ kéré rí, Ọlọ́run nìkan ni ò kéré kó tó tóbi. Wọlá àdúrà tá a fẹ́ ṣe yìí, wọlá àwọn tí wọ́n ti wí ṣáájú, gbogbo tí ń jẹ́rẹ̀ fún mọ́jọ sọlẹ̀ nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ ṣe àmín.
Àmín ya Allah.
Gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń bẹ káàkiri gbogbo àgbáyé, Ọlọ́run má jẹ́ kí wọ́n fi òkú wọn ránṣẹ́ sẹ́nì kọ̀ọ̀kan wa, má jẹ́ kí wọ́n bókú jí wa náà nílẹ̀.
آمين يا الله.
Allah, Allah, la ilaha illa hu.
Allah, Allah, la ilaha illa hu.
Allah, Allah, la ilaha illa hu.
Allah, Allah, la ilaha illa.
Ẹ dákun, ẹ jẹ́ á jọ wí.
Gbogbo ẹ tẹ́ wà lórí Facebook, ẹ bá wa wí.
تشكون إليه ربك شدة هو العليم وغيره لا يعلم. وإذا شكوت إلى العباد كأنما تشكو الرحيم إلى الذي لا يرحم. يا رب إن عظمت ذنوبي كثرة، ولقد علمت بأن عفوك أعظم. Allah.
Allah, la ilaha illa hu.
Ọlọ́run wọlé ẹni tó kọ orin yìí láyé, wọ́n pè ní Abu Nawasi. Olùṣẹ́ lọ́hùn ni, òun náà máa ṣe Ọlọ́run, a máa kọ orin kòkí, a máa kọrin tí ọ̀dà láyé, a máa kọrin, a máa sọ ìsọkúsọ láyé. Nínú àwọn orin tó kọ ní Abu Nawasi yìí.
المساجد للعباد يسكنها.
Abu Nawasi yìí, tó wá di tó wá fi orin yìí, ó fi bẹ Ọlọ́run, ó fi àdúrà yìí tó fi bẹ Ọlọ́run, tọ́lọ́run ti wá foríjì. Ó ní nínú àwọn orin bú tó kọ láyé, ó ní dà ilé masáájì dá, ẹ fi mọ́sálásí lẹ̀, ẹ má lọ mọ́sálásí mọ́. Wọ́n ní kò bá ní ẹsìn kùnú wa, ẹ bá wọn ti ń sin lọ́hùn. Ẹ fi wọ́n lẹ̀ sí mọ́sálásí, ẹ jẹ́ wọn máa lọ sí lọ́hùn. Wọ́n tún bí náà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àwọn bàbá ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọnú kọ̀sídà yẹn lọ́wọ́. Òní láyẹn court, inshallah. Ẹ jẹ́ kí n sáré pè wọ́n láàrin bí ìṣẹ́jú kan. I'll quickly get him back. We will continue to have such disruptions from Nigeria because the speaker is all the way from Nigeria. So inshallah, I'm going to call him back in. Inshallah, please stay tuned for 1 minute. Inshallah. He was just about to start reciting that Qasida. Qasida yẹn, ẹ jẹ́ gbogbo àwọn tá a bá ń gbọ́ kí a máa tẹ̀lé Qasida tó dáa ni. Àwọn bàbá wa wọ́n máa join wa láìpẹ́ yìí, wọ́n ti join wa inshallah. Bismillah.
Wọ́n ti fún kí náà, ó ní ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ń lọ mọ́sálásí, tẹ́ ń lọ kí Abu Nawasi ló kọ, òun ló kọ orin náà nínú àwọn orin burúkú tó kọ láyé nù ni.
المساجد والعباد يسكنها.
Ó ní ẹ fi Wọ́n lẹ̀ fún ọmọ lọ.
وتبنا حول
Wàtúbùtìnà àwùlà hamari liyusibina.
وتبنا
Àwùlà hamari liyusibina. Ó ní ẹ̀yin ẹ̀mẹ̀wá tèmi ẹ̀dákẹ́jẹ́ àlọ́mi tí wọ́n ti rọtí fún wa tá a mú ọtí lẹ́nu rẹ̀.
Allah.
Ó ní máa kọ́ làárọ̀ bù kàwé inú. Máa kọ́ làárọ̀ bù ká. Máa kọ́ làárọ̀ bù ká. Wẹ̀lú fílíhùlẹ̀ sàgàrọ̀. Bani kọ́ làárọ̀ bù kàwé inú lè mọ̀ sọ́lì náà.
قال ربك ويل للمصلين.
Allah Akbar.
Kọ́ làárọ̀ bù ká. Ọlọ́wọ́ ọba.
ربك.
Ọlọ́wọ́ ọba òkúkú ṣépè láwọn tí mu nínú Kùránì lẹ́nu rẹ̀.
قال ربك.
Ọlọ́wọ́ ọba òkúkú ṣépè tí àwọn tí mu ọtí nínú Kùránì.
ولا سكروا.
Bani qala rabbuka wailun lil musallina.
قال
Rabbuka wailun lil musallina. Ó ní àmọ́ àdìbí tọ́lọ̀ ti lu ẹgbẹ́ fáwọn tí ń kírun.
ويل للمصلين.
Njọ́ tó wá ọba àlùjọ náà wá gbọ́ ọba àlùjọ náà ó ní kí wọ́n lọ pe àbúnà wá sí wa. Ìwọ fẹ́ ba ayé jẹ́, ọ fẹ́ dẹ̀sí rú.
ويل للمصلين.
Ó ní wọ́n lọ pa ọ́ lónìí, òní láàdì kí wọ́n lọ pa ọ́ nípakúpa.
بل قال ربك ويل للمصلين.
Àbúnà wa bí wọ́n ń bẹ ọba wípé àwọn olórin a máa sọ ọ̀rọ̀ tá a ní ṣiṣẹ́ ń pa rẹ̀ ní tó wọ́n jẹ lòún wá.
ويل للمصلين.
Bí wọ́n ń bẹ ọba, ọba ní kí wọ́n fi ilẹ̀ kó máa lọ. Níjọ́ tó wá kù díẹ̀ tí ó kù. Ó, ọba Ọlọ́run.
الله.
Ẹ bá ń pariwo Ọlọ́run.
Allah.
Ọba náà ń bẹ ń bẹ títí dòní gbogbo àwọn èèyàn wa tí ń bẹ lókè òkun Ọlọ́run mọ́tà bá wa dáàbò rẹ̀ àtisọ́ rẹ̀ bá wa dáàbò Ọlọ́run.
للمصلين.
Ìjọ tó wá kú, ìjọ tí àbúnà wá sí kú. Ìmáàmù Ṣáfì yìí là fà àgbà tí ń bẹ lù ú jọ náà.
الله تعالى عنه.
Ìmáàmù Ṣáfì yìí ó ní ànàlá usalli alayhi.
الله.
Ó ní mi ò ní kírun fún òun, òun kọ́ lòun ó kírun lérí òkí èèyàn yìí. Òun ò ní kírun lérí ẹni tó ti kọ ìkọkúkọ nínú àwọn ọ̀rọ̀ nínú àwọn orin láyé. Àwọn tí wọ́n wá fẹ́ sin tí wọ́n fẹ́ wẹ̀ tó fẹ́ wẹ̀ àbúnà wá, wọ́n wá rí orin kékeré kan, pépà kan níbi àpò rẹ̀ nígbà tí wọ́n bọ́ aṣọ tó fẹ́ wẹ̀. Orin tí wọ́n wá rí bẹ̀ ni wípé látẹ̀síkù wá náà lìgẹ́ ìrírọ̀ bí káṣí tẹ̀tẹ̀ Allah Allah la ilaha illa hu wa idha shakawta ila al-ibadi ka'annama tatiqu ar-rahima ila alladhi la yarhamu ya rabbi in azumati dhunubi kathrata ولقد علمت بأن أقواك أعظم الله.
Allah. La ilaha illa
Wọ́n wá lọ sọ fún ìmáàmù Ṣáfì yìí pé níta rí bí àpò rẹ̀ ní ìmáàmù Ṣáfì yìí ní ẹ́ eléyìí mọ̀ lágbára. Àwọn náà wá ń sọ fún ní Ọlọ́run àsọ̀rọ̀ ti forí jì. Ìmáàmù Ṣáfì yìí tẹ̀ wá jẹ́ wùwọ̀ wọ́n tẹ̀ wá lọ kírun sí i náà. Ìwọ ọba tó fi àbúnà wáàdì tó fi orí jì í lánàá. Ìwọ ọba náà ló ń bẹ̀ǹbẹ̀ títí dòní gbogbo ẹ̀ṣẹ̀ tó lè wulẹ̀ ká ṣe ìrẹ́ Ọlọ́run tó fi di àrùn àgbákò yìí síta. Ọlọ́run kí Ràmàdánù tó dé Ọlọ́run bá wa kó àrùn yìí kò lè.
عظمت ذنوبي كثرة.
Yára bí ìrẹ́ Ọlọ́run.
عظمت ذنوبي كثرة.
Bí ẹ̀ṣẹ̀ wa bá pọ̀, bó ti léwu kí ẹ̀ṣẹ̀ wa kó pọ̀ tó.
ولقد علمت بأن
Àbúwákà Allah.
La ilaha illa
Àánú rẹ̀ Ọlọ́run, àforíjì rẹ̀ Ọlọ́run, ó tóbi ju gbogbo nǹkan lọ.
Wallahi.
عظمت ذنوبي كثرة.
Àdìgún kàrá bí kàmá amárítà tàdọ́rú ẹ̀.
Wa iza radadta yadi faman za yarhamu. Bọ́ bá lò foríjì wá tó kẹ́ wa, tálàfẹ́ lọ bá tí ó kẹ́ wa tí ó foríjì wá.
أدعوك ربي كما أمرت تضرعا.
Ọlọ́run, eléyìí sì pọ̀ ju dákun torí Ọlọ́run má jẹ́ àríbínú rẹ Ọlọ́run.
وإذا رددت يدي فمن ذا يرحم.
إن كان لا يرجوك إلا مؤمن فمن ذا الذي يرجو المسيء المجرم ما لي إليك وسيلة إلا الرجاء وجميل ظني ثم إني مسلم الله.
Allah, la ilaha illa hu.
Ọlọ́run wọlé iye alukurani tí wọ́n ti ké ní Kaaba láyé. Ọlọ́run wọlé iye alukurani tí wọ́n ti sọ̀kalẹ̀ láyé. Táwọn èèyàn ti sókè rẹ̀.
Allah.
Ọlọ́run, kí Ramadan tó dé ìkànnẹ̀kùn àwa náà ń pẹ̀yẹ̀kùn. Ìdí ń jẹ́ coronavirus yìí, Ọlọ́run yá mọ́tà kó kó ní ayé.
كما أمرت تضرعا.
Bọ́ọ̀bá kò kó láyé tán, gbogbo tí ń jẹ́ra àrùn àgbákò mi, Ọlọ́run mọ́jú wọnú ayé wa mọ́.
وإذا رددت يدي فمن ذا يرحم.
Àwọn Amẹ́ríkà, àwọn China, àwọn tí wọ́n láwọn lágbára, àwọn náà ti mọ̀ pé kò ságbára kan lọ́wọ́ àwọn àfagbára rẹ̀ Ọlọ́run.
أدعوك ربي كما أمرت تضرعا.
Wọlé kútúbà Alukurani tí mo fẹ́ ké yìí. Ọlọ́run wọlé títóbi tí ń bẹ ń bẹ, wọlé iye ẹ̀dá tó ti ké láyé tí ò lé iye òǹkà mọ́ láyé. Gbogbo àwọn èèyàn wa, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń bẹ káàkiri gbogbo ayé, Ọlọ́run gbogbo tí ń jẹ́rẹ̀ kún òjijì àtàgbákò àtòkò àtòrí ibú, Ọlọ́run mọ́jọ́ òfẹ́ ní kọ̀ọ̀kan wọn.
Allahumma.
آمين.
Bí ọba bá yín tó ẹ pé tí inú tọkàn láti ṣàdúrà fún yín, Ọlọ́run gbogbo àwa tá a wà ní Nàìjíríà ní àtàwọn ìjọba wa, Ọlọ́run bá wa yí wọn padà. Gbogbo tí ń jẹ́ ìṣòro ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá wa kú dànù bí òjò.
آمين.
Allahumma irhamna bil Qur'ani waj'alhu li imaman wa nuran wa hudan wa rahmatan.
Àmín. Àmín. Àmín.
اللهم ذكرنا منه ما نسينا.
آمين.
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 اللهم ذكرنا منه ما نسينا.
آمين.
وعلمنا منه ما جهلنا.
آمين.
وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار واجعله لنا حجة يا رب العالمين.
Àmín ya Allah.
آمين. اللهم أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا.
آمين.
وأصلح لنا دنيانا التي فيها معاشنا.
آمين.
وأصلح لنا آخرتنا التي فيها معادنا واجعلنا الحياة زيادة لنا في كل خير.
آمين.
واجعلنا الموت راحة لنا من كل شر.
آمين.
اللهم اجعلنا خير أمورنا آخره. وخير عملنا خواتمه.
آمين.
آمين.
وخير أيامنا يوم نلقاك فيه. اللهم إنا نسألك عيشة هنيئة وميتة سوية.
آمين.
ومردا غير مخز ولا فاضح.
آمين.
اللهم إنا نسألك خير المسألة وخير الدعاء وخير النجاة وخير العلم وخير العمل وخير الثواب وخير الحياة وخير الممات.
آمين. آمين.
وثبتنا وثبتنا موازيننا وأثبت إيماننا.
آمين.
وارفع درجتنا وتقبل صلاتنا واغفر خطيئاتنا. ونسألك الهدى من الجنة. اللهم إنا نسألك موجبات رحمتك وعزائم مغفرتك وسلامة من كل إثم والغنيمة من كل بر والفوز بالنجاة بالجنة والنجاة من النار.
آمين.
اللهم آتنا عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم اقسم لنا من خشيتك ما تهون به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا بها جنتك، ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا، ومتعنا بأسمائنا وأبصارنا وقوتنا ما أحييتنا، واجعله الوارث منا، واجعله الوارث منا، واجعله ثارنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا من لا يرحمنا. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته،
آمين. اللهم آمين.
ولا دينا إلا قضيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة
Àmín Ọlọ́run.
وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Àmín.
وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه الأخيار وسلم تسليما كثيرا، ولا حول ولا قوة
صلى الله عليه وسلم. Àmín. بالله العلي العظيم.
Ọlọ́run là wá nínú coronavirus. Ọlọ́run là wá níbi coronavirus.
Ọlọ́run là wá níbi